Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, bó ti jẹ́ pé ọba náà ló fúnra ẹ̀wà fákòkò tiwa o. Àkókò lè dá tí gbogbo wa ń bá kiri. Èdùmàrè ó kù jẹ́ ká lè ká bá aláṣẹ àláwùrà tó bó ojú ọjọ́ lọ́dọ̀ yín lọ́hùn o. Ṣáájé ti bùgbàjẹ́ sọ́jà yín ti ta wàràwàrà, torí pé tó dá mi lójú náà nípa ọmọ ẹ̀ta ní kọ́kọ́ tà kí gbogbo ọmọ ẹranko tó tà. Ajá filé gbogbo wa ṣe lé ògúngún nísọ nísọ bòjá fọdẹdẹ gbogbo wa ṣe bùgbé ẹwà òkùnkùn ní báláyé fọwọ́ dayé gẹ́ngẹ́ o. Gbogbo tá a bá ṣe níṣẹ́ ajájẹmọ́ wà tàjẹmọ́nú fún kékeré àtàgbà wa láṣẹ tìlédùmarè. Tó ètò òun náà ló balẹ̀ bí àwàrà òjò sójúde yín yìí o. Àwa wùn mí, ẹ bá ń wá pèrè fìdílé àbẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ ká kán lágbá mi ètò tọ̀hún, ká máa bá kíní ọ̀hún bọ̀ bá ti ṣe máa ṣe é lẹ́sẹẹsẹ lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ, nítorí pé ẹ ti mọ̀ wá lánàá kó tó dè ní òdú ni wá akúrò láìmọ̀ fọlọ́kọ tiyín. Tó bó bá ṣe wá rí bẹ́ẹ̀ lónìí, ètò ọ̀hún náà ló tún dé yìí o. Àwa wùn mí, ẹ bá ń wá pèrè fìdílé àbẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ ká kán lágbá mi ètò ọ̀hún, ká máa mú kíní ọ̀hún wọ̀ fúnra wa o gẹ́gẹ́ bá ti ṣe máa ń ṣe. Àmọ́ ẹ má gbàgbé, ẹ like, kẹ́ share, kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe, ká lè jọ máa pọ̀ sí kọ́mọlùbọ́pọ̀ lórí àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan ni. Tó lórí ètò tòní, ibo la wá ń yà, ibo là ń rè, ibo la fẹ́ dé dúró? Lákọ̀ọ́kọ́ ìrìnàjò tá a fẹ́ rìn lónìí, ẹ jẹ́ n kọ́kọ́ nà án níbẹ̀ fún wa ná. Bá a bá kúrò, á kọ́kọ́ dé Ìbàdàn níbi tí ìṣẹ̀lẹ̀ àbáàdì tún ti ṣẹlẹ̀ o, torí wọ́n á ní à ń kí à ń sà á ẹ̀ nílẹ̀ Yorùbá, wọn kan máa ní wọ́n náà mẹ́ni ó kú, à ń bàbọ̀ ńbẹ̀. Ìlú Ìbàdàn lélẹ́yìí tún ti ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Wọ́n ní wọ́n ká nǹkan kan máwọn kan lọ́wọ́. Kí ni tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́? Àwọn wo ló ká mọ́ wọn lọ́wọ́? Kí ló ṣokùnfà kíká mọ́ lọ́wọ́ tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́, orí ètò tòní náà lẹ́ẹ̀ ti gbọ́ o. Ẹ̀yin ẹ ṣáà bá ń tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́, kẹ́ bá mú ojú yín lógidi gan, kájọ máa farabalẹ̀ bá ètò tòní bọ̀, káwọ́ bí a fẹ́ bá yàrá já lórí ètò tòní. Ẹ̀yin ẹbí Ọlọ́run ọba kan bàbá wa kúrò ńbẹ̀.
Ended while
Fìdíǹdì ọ̀kẹ́ alọ́kó lóhun kígbe December tí ń bọ̀, a lè fẹ́ rú ẹ̀kú. Ó ṣẹlẹ̀ o pé wọ́n rí ọwọ́ àwọn èèyàn, ó tẹ ọ̀gbẹ́ni kan tó fi iṣẹ́ òṣìṣẹ́ oníná tó fi bojú, torí pé inú aṣọ wọn náà ni wọ́n ló wà kọ́wọ́ tó tẹ̀ ẹ́. Kí lohun tó ṣẹlẹ̀ ńbẹ̀? Kí ló lọ́ọ́ ṣe? Àwọn wo ni wọ́n jọ lọ? Ṣó dá lọ ni? Báwo lọ́wọ́ ṣe tẹ̀ gangan? Gbogbo ẹ̀ náà lẹ́gbọ́ lórí ètò tòní. Ẹ ṣáà máa farabalẹ̀ bá ètò tòní bọ̀. Tó bàbá wa kúrò ńbẹ̀ o. Ọ̀rọ̀ jáde o.
Ultimatum to Fulani herdsmen in the south.
Lẹ́nu olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà lórí ìṣẹ̀lẹ̀ àbáàdì èyí tó tún ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní Ìwéré Ilé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nìbàdàn. Tó bẹ́ẹ̀ bá wà lórí ètò tòní, màá fẹ́ kẹ́ ẹ bá ń farabalẹ̀ gbọ́ àlàyé, bó tilẹ̀ jẹ́ wípé à ń wí à ń kí àṣà bí mo ti wí lẹ́ẹ̀kan wípé wọ́n láwọn ò mẹ́ni òkú ni, àmọ́ mo mọ̀ wípé kí sòbíà ó tó dégbò, nǹkan kan ni wọ́n ní wọ́n máa ń ké sí. Olóyè tún ti sọ̀rọ̀ o lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó wáyé. Kí lohun tí wọ́n sọ? Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́, orí ètò tòní náà ní kẹ́ wà kẹ́ ẹ lè gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Kí lohun tí wọ́n sọ? Kí lohun tí wọ́n fẹ́ kíjọba ó ṣe? Kí ni ìpè ní ìpè wo ni wọ́n ń pe àwọn ẹ̀ṣọ́ aláàbò fún? Gbogbo ẹ̀ náà lórí ètò tòní lẹ́ẹ̀ ti gbọ́. Bàbá wa kúrò ńbẹ̀, ká sún síwájú, ká bọ́ sórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ àjìfà, tó jẹ́ pé gbogbo àǹfààní tí wọ́n bá ti rí, tó bá jẹ́ pé àṣà ni pé sáré lọ mú tiẹ̀ ń bẹ̀, ibẹ̀ lẹ ti máa ń bárú wọn kí tírélà máa ò tí fẹ̀gbẹ́ lélẹ̀.
Oníkí á ti máa mú kí alábọ́ máa má bọ́, onígòdòmọ̀ á máa gbé e. Wọ́n ń lọ gbọ́n epo, àmọ́ wọn kì í ro ẹ̀mí. Ẹnìkan ló fọ́ rírí ọ̀rọ̀ kan tó ju fọ́nrán ẹ̀ síta, gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́ lórí ètò tòní bó ṣe wáyé. Bàbá wa kúrò lórí yẹn, bẹ́ẹ̀ bá rántí arákùnrin kan lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ikú Mohbad tó wáyé, tí wọ́n lòun náà ti fìgbà kan wà pẹ̀lú àwọn Marlian Record, DJ Splash ni wọ́n porúkọ arákùnrin ọ̀hún. Òun náà fi fọ́nrán kan léde o. Bẹ́ẹ̀ bá gbàgbé pa sọ fún yín pé fúngbà díẹ̀ ẹ̀ ó ti wà ní ẹnu ìtọ́ tó ń gba ìtọ́jú lọ́wọ́ lọ́dọ̀ àwọn àjọ elétò ìlera, àmọ́ mo láǹfààní sọ fún yín pé ó ti jáde o. Ó ti bẹ́ẹ̀ bá rí ẹ̀yin ká mọ̀ pé ó ti dè èèyàn padà, ó ti jọ èèyàn. Àmọ́ ó ṣe fídíò, ó dẹ̀ fi fọ́nrán ẹ̀ síta fẹ̀yìn aráalé láti fẹ̀mí ìmoore àti ìdúpẹ́ hàn lọ́wọ́ yín fún àdúrótì àti ìṣúgbà yín lórí ìgbésí ayé òun tọ́lọ́hún ò jẹ́ kóun ò bá lọ. Tó ètò tòní náà bí ó ṣe lọ lẹ́sẹẹsẹ náà mo nà ń bẹ̀ fún yín yẹn o. Ẹ wá já mú un lọ́kọ̀ọ̀kan èjèèjì ká máa bá bọ̀, àti pé kí làwọn ohun tá a fẹ́ bá lórí ètò tòní. Ó ti yá, ẹ má gbàgbé mo ewì, ẹ like ètò tòní, ẹ share, kẹ̀dẹ̀ máa bá wa subscribe. Tó ẹ já bẹ̀rẹ̀. Ìlú Ìbàdàn la ti fẹ́ bẹ̀rẹ̀ bí mo ewì lẹ́ẹ̀kan. Wọ́n ká orí èèyàn máwọn èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́. Àáfàá dẹ̀tún ni wọ́n fi àpọ́n wọ́n pe àpèjúwe wọn. Kódà wọ́n ní lágbègbè ọ̀hún, wọ́n tún jẹ́ wọ́n tún pè wọ́n ní wọ́n tún dàbí ẹni pé wọ́n tún ní wọ́n jẹ́ onílé ní àdúgbò bí tíṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ gangan, léyìí tó ń jẹ́ pé wọ́n ò rìn jìnnà, oko etílé náà ni wọ́n ro. Àmọ́ oko etílé tí wọ́n ro yìí, kí lohun tí wọ́n bá bọ̀ ọbẹ̀? Ṣé ìyìn ni wọ́n gbà bọ̀ àbẹ́ẹ̀tẹ́ àbábùkù àtàbùkù òní wọ́n gbà bọ̀ láti bẹ̀? Ẹ já lọ wo fọ́nrán yìí ná, ká wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀, báwo lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n, irú ọ̀rọ̀ wo ni wọ́n bí wọ́n, èsì wo ni wọ́n fún wọn. Bá a bá lọ tá a bá dé, ká tẹ̀síwájú lórí ètò tòní. Ó ti yá, ẹ já lọ.
Ọwọ́ pàlàbà afurasí àáfàá mẹ́ta ti ségi pẹ̀lú bí àwọn agbófinró ṣe mú wọn lórí ẹ̀sùn pé wọ́n ká orí ọkùnrin kan mọ́ wọn lọ́wọ́. Àdúgbò Mọ́níyà nílùú Ìbàdàn ni wọ́n sọ pé àwọn afurasí yìí ti gé orí ọkùnrin ọ̀hún tó jẹ́ òṣìṣẹ́ wọnlẹ̀wọnlẹ̀ tí a mọ̀ sí sọ̀víọ̀. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Wálé Oyèfẹ̀sọ, sì fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún BBC Yorùbá. Àmọ́ ó ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nípa ìṣẹ̀lẹ̀ náà yóò jáde síta látọ̀dọ̀ ọlọ́pàá láìpẹ́. Ṣùgbọ́n iléeṣẹ́ ìròyìn Tribune jábọ̀ pé ọ̀kan nínú àwọn afurasí àáfàá náà la gbọ́ pé ó jẹ́ bàbá onílé ládùúgbò Alápàtà ní Mọ́níyà. Ilé láńlọ́ọ̀dù yìí ni ìròyìn ń jẹ́ kó di mímọ̀ pé kò jìnnà sí ọ́fíìsì arákùnrin àwọn lẹ́tà yìí tí wọ́n gé orí rẹ̀. A gbọ́ pé ọ̀pọ̀ ènìyàn ló mọ àwọn lẹ́tà yìí ládùúgbò torí pé ó máa ń bá ọ̀pọ̀ ènìyàn rà tàbí ta ilẹ̀ wọn. Ṣe la gbọ́ pé àwọn mẹ́ta yìí tan arákùnrin náà tí ó ti bá ọ̀kan lára wọn ṣiṣẹ́ tẹ́lẹ̀, tí wọ́n sì sọ fún un pé àwọn fẹ́ gbé iṣẹ́ kan fún un. Inú igbó kan lẹ́bàá Mọ́níyà ni wọ́n tan arákùnrin náà lọ, tí wọ́n sì bẹ́ orí rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n pa á. Àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn ni wọ́n sọ pé agbègbè Sango ní ìjọba ìbílẹ̀ Àríwá Ìbàdàn ni wọ́n ti mú àwọn afurasí yìí. Eléyìí ló mú kí ọ̀pọ̀ àwọn èèyàn má ṣe ẹ̀mọ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí ládùúgbò Alápàtà. Púpọ̀ lọ̀rọ̀ náà jẹ́ ìyàlẹ́nu fún, tí wọ́n sì sọ pé ọ̀kan lára àwọn afurasí yìí jẹ́ àlùfáà oníláwàní àrà ọ̀tọ̀ tí ọ̀pọ̀ ènìyàn sì mọ̀ lẹ́lẹ́sìn ládùúgbò Alápàtà. Ọ̀gá àgọ́ ọlọ́pàá tó wà ní Alápàtà, CSP Àkàndé Rufus Adégòkè, ní iléeṣẹ́ ìròyìn Tribune ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀, sọ pé àwọn afurasí wọ̀nyí jẹ́ onílé ara wọn ládùúgbò wọn ní Alápàtà, ṣùgbọ́n Mọ́níyà ni wọ́n ti hùwà burúkú yìí. Ó ṣàlàyé pé àwọn ti gbé ẹjọ́ yìí lọ sí ẹ̀ka ìwádìí ìwà ọ̀daràn ọlọ́pàá tí ó wà ní Ìyàgànkù fún ìtẹ̀síwájú ìwádìí lórí rẹ̀.
Tó bá rò bọ́lẹ̀, ó dáràn.
Hello, who are you? Ẹ bá fọwọ́ sí náà ṣe bẹ́ẹ̀ jọ́ ṣe ni.
Gbádùn màá yín kọ́lẹ̀ fóònù.
Ẹ̀yà. Ó tún ṣọwọ́ mẹ́nẹ́mẹ́nẹ́ ṣe bí nǹkan tẹ́tẹ́ lónìí.
Kábíyèsí Elédùmarè.
Gbàmújọ.
Gbé dání bàbá, gbé dání.
Kí ló sọ?
Gbé sókè, gbé sókè. Lórí ẹjọ́ kẹfì. Wọ́n fi wojú ẹni. Ẹ pẹ̀lẹ́ ni ẹ̀jẹ̀ sọ pé.
Bàbá ẹgbẹ́ dání, ó yá ẹgbẹ́ dání ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta.
Ó yá gbé sọ́wọ́ báyìí.
Ó yà wẹ̀rẹ̀ ni.
Ẹgbẹ́ dání ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Ẹgbẹ́ dáadáa.
Gbẹ́dá ní.
Bátì dà.
Ìbọn mi dà.
Bàbá bátì.
Ẹ jẹ́ kójú ẹ̀ sọ. Jẹ́ kójú ẹ̀ sọ síbi.
Wọ́n pa lé ní.
Ẹ gbójú sókè, ẹ gbójú sókè, ẹ gbójú sókè.
Adé mad.
Bátì dà.
Bá mú bí sùn wá.
Wọ́n pa ni.
Ìyá àwọn tó fẹ́rẹ̀ ọmọ ẹ̀. Tó ti yá.
Tó òun lẹ rí yẹn o. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, arákùnrin yìí sọ̀véyọ̀ ni wọ́n pè é. Gbogbo aládàmọ̀ pé sọ̀véyọ̀ kẹ̀dẹ̀dẹ̀ iṣẹ́ inú igbó náà ni wọ́n máa ń ṣe. Bí wọ́n bá gbaṣẹ́, wọ́n á lọ fún bí ọ̀sẹ̀ 2 3 ń tóṣù kan gbà míì, tíṣẹ́ yẹn máa gbà àsìkò wọn. Ìfọkàntán yìí lọ́gbẹ́ni lónìí, àmọ́ ìròyìn tí wọ́n padà mú wá báwọn àwọn aráàlú náà ni pé wọ́n ti bẹ́ orí ẹ̀, òun ti lọ nìyẹn o. À ń kì í, à ń sá á. Àwọn tí wọ́n wà lẹ́nu wàyí láwọn àwọn ò fẹ́ mẹ́ni tó kù. Bá a ṣe ń fọrẹ́rì ẹ̀ tó yìí wípé ìpànìyàn ò dáa, Ọlọ́run ò yọ́nú sí ìtàjẹ̀ sílẹ̀, ohun tá a lè dá fún ara wa, àṣẹ wa ń fẹ̀mí wọn ṣòfò. Àmọ́ nígbà míì ó máa ń jẹ́ nǹkan tó máa ń bani lọ́kàn jẹ́. Tẹ́ ẹ bá ń bárò àwọn wà báyìí lọ́wọ́ àwọn tẹ́ ẹ ń fojú ojú òjíṣẹ́ àbí ìránṣẹ́ Ọlọ́run bá wò, tẹ́ ẹ ń bá pásítọ̀, tẹ́ ẹ ń bá wòlíì, tẹ́ ẹ ń bá wọn àfáà, tẹ́ ẹ ń bá wọn àwọn tí wọ́n fi iṣẹ́ Ọlọ́run bá wọ́n fi bojú, tó jẹ́ nǹkan míì náà ni wọ́n ń gbé abẹ́lẹ̀ tí wọ́n ń ṣe níṣẹ́. Ẹ̀yin àáfàá àgbáyé tẹ́ ń gbé Kúránù ní mímọ́, tẹ́ ń ké ní mímọ́, tẹ́ ẹ̀ dẹ́ ń lò bọ́lọ́n bá ṣe ní kẹ́ ẹ lò ó, ojú àwọn àáfàá kan rèé o. Orí olórí ni wọ́n gbé dání yìí o. Bẹ́ẹ̀ kẹ́ orí tí wọ́n ló dúró lọ́rùn wọn yìí. Kí lórí olórí ṣe fún wọn kí wọn ó tó gbé orí olórí kúrò lórí ẹni tó lọ́run fún ní orí tiẹ̀ tó òun nìyẹn o. Ṣe rí fídíò yẹn? Ẹ jẹ́ ń tún play fún yín. Ó ní nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́, tí mo fẹ́ kẹ́ ẹ mú jáde nínú fídíò yẹn. Ẹnjíníà tó bá ń gbé sí i, ẹ farabalẹ̀ kẹ́ bá ń gbọ́ o.
Ọwọ́ pàlàbà afurasí àáfàá mẹ́ta ti ségi pẹ̀lú bí àwọn agbófinró ṣe mú wọn lórí ẹ̀sùn pé wọ́n ká orí ọkùnrin kan mọ́ wọn lọ́wọ́. Àdúgbò Mọ́níyà nílùú Ìbàdàn ni wọ́n sọ pé àwọn afurasí yìí ti gé orí ọkùnrin ọ̀hún tó jẹ́ òṣìṣẹ́ wọnlẹ̀wọnlẹ̀ tí a mọ̀ sí sọ̀víọ̀. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Wálé Oyèfẹ̀sọ, sì fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún BBC Yorùbá. Àmọ́ ó ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nípa ìṣẹ̀lẹ̀ náà yóò jáde síta látọ̀dọ̀ ọlọ́pàá láìpẹ́. Ṣùgbọ́n iléeṣẹ́ ìròyìn Tribune jábọ̀ pé ọ̀kan nínú àwọn afurasí àáfàá náà la gbọ́ pé ó jẹ́ bàbá onílé ládùúgbò Alápàtà ní Mọ́níyà. Ilé láńlọ́ọ̀dù yìí ni ìròyìn ń jẹ́ kó di mímọ̀ pé kò jìnnà sí ọ́fíìsì arákùnrin àwọn lẹ́tà yìí tí wọ́n gé orí rẹ̀.
A gbọ́ pé ọ̀pọ̀ ènìyàn ló mọ àwọn lẹ́tà yìí ládùúgbò torí pé ó máa ń bá ọ̀pọ̀ ènìyàn rà tàbí ta ilẹ̀ wọn. Ṣe la gbọ́ pé àwọn mẹ́ta yìí tan arákùnrin náà tí ó ti bá ọ̀kan lára wọn ṣiṣẹ́ tẹ́lẹ̀, tí wọ́n sì sọ fún un pé àwọn fẹ́ gbé iṣẹ́ kan fún un. Inú igbó kan lẹ́bàá Mọ́níyà ni wọ́n tan arákùnrin náà lọ, tí wọ́n sì bẹ́ orí rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n pa á. Àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn ni wọ́n sọ pé agbègbè Sango ní ìjọba ìbílẹ̀ Àríwá Ìbàdàn ni wọ́n ti mú àwọn afurasí yìí. Eléyìí ló mú kí ọ̀pọ̀ àwọn èèyàn má ṣe ẹ̀mọ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí ládùúgbò Alápàtà. Púpọ̀ lọ̀rọ̀ náà jẹ́ ìyàlẹ́nu fún, tí wọ́n sì sọ pé ọ̀kan lára àwọn afurasí yìí jẹ́ àlùfáà oníláwàní àrà ọ̀tọ̀ tí ọ̀pọ̀ ènìyàn sì mọ̀ lẹ́lẹ́sìn ládùúgbò Alápàtà. Ọ̀gá àgọ́ ọlọ́pàá tó wà ní Alápàtà, CSP Àkàndé Rufus Adégòkè, ní iléeṣẹ́ ìròyìn Tribune ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀, sọ pé àwọn afurasí wọ̀nyí jẹ́ onílé ara wọn ládùúgbò wọn ní Alápàtà, ṣùgbọ́n Mọ́níyà ni wọ́n ti hùwà burúkú yìí. Ó ṣàlàyé pé àwọn ti gbé ẹjọ́ yìí lọ sí ẹ̀ka ìwádìí ìwà ọ̀daràn ọlọ́pàá tí ó wà ní Ìyàgànkún fún ìtẹ̀síwájú ìwádìí lórí rẹ̀.
Tó fídíò yẹn ò tí ì tán síbẹ̀ yẹn o, àmọ́ nú àyọkà tí ẹ gbọ́ tí wọ́n kà fún wa yẹn, ó ní nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ mú jáde nínú ẹ̀ ni. Ṣe rí àpèjúwe tí wọ́n ṣe léyìí tó ń jẹ́ kó túmọ̀ sí pé léyìí kì í ṣe pé bí àwọn lọ jí èèyàn gbé. Tá a bá ń gbà ládùúrà yìí pé amọ́niṣe ni, afàìmọ́niṣe ni, aṣetán tó máa bá ní dárò, kí Èdùmàrè ó máa gbà wá kó máa ṣọ́ wa lọ́wọ́ ọrú wọn. Ẹlòmíì ò kì í gbà pé àdúrà ògidì àdúrà ni. Èèyàn fún àgbàdo adìyẹ nígbàdo láti kékeré, ó rèé. Ṣé bó rèé torí pé kó lè pàjẹ́ ni? Èèyàn tẹ́ ti mọ̀ tó jẹ́ bẹ́ẹ̀ bá lọ láàárọ̀, ó dàbọ̀ lẹ́jọ́ ń ṣe fúnra yín, bẹ́ẹ̀ bá dé, ẹ káàbọ̀, ẹ kúlé lẹ́jọ́ ń ṣe fúnra yín. Àṣé gbogbo gbàtẹ́ tíjọ́ ìráyè tíjọ́ mọ́ra yín, àṣẹ ẹni lọ́kàn pé ńjọ́kan ńjọ́kan ṣá. Ẹ ò má wọ̀rí, kò wọ́rí. Ṣé bí n tó fẹ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, àmọ́ òfin wà ń lù ú, torí pẹ̀lú tí ò bá ti sófin ni wọ́n ní kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀. Ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ó dẹ̀ ti dé etí àwọn tí ó jẹ́ kó dé, ti dé etí àwọn agbófinró tí ìwádìí yẹn ń lọ lórí ọ̀rọ̀ wọn. Àmọ́ bí olobó mi bá tún jáde lórí ọ̀rọ̀ yìí, ẹ kò máa gbọ́ nínú ilé. Ó dẹ̀ já tẹ̀síwájú báyìí.
Tó bá rò bọ́lẹ̀, ó dáràn.
Kí ló wá? Who are you?
Ẹ bá fọwọ́ sí náà ṣe bẹ́ẹ̀ jọ́ ṣe ni.
Ẹ gbádùn màá yín kọ́lẹ̀ fóònù.
Ẹ̀yà.
Ó tún ṣọwọ́ mẹ́ngẹ́mẹ́ngẹ́ ṣe bí ẹ ṣe bí nǹkan tẹ́tẹ́ lónìí.
Kábíyèsí Elédùmarè.
Gbàmújọ.
Gbé dání bàbá, gbé dání.
Ló sọ.
Gbé sókè, gbé sókè. Lórí ẹjọ́ kẹ wọ́n fi wojú ẹni. Ẹ pẹ̀lẹ́ ni ẹ̀jẹ̀ sọ pé.
Bàbá, ẹgbẹ́ dání, ó yá, ẹgbẹ́ dání ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta.
Ó yá, gbé sọ́wọ́ báyìí.
Ó yà wẹ̀rẹ̀ ni.
Ẹgbẹ́ dání ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Ẹgbẹ́ dáadáa.
Gbẹ́dání.
Bátì dà.
Ìbọn mi dà.
Bàmú bátì.
Tó ẹ̀hún orí surveyor tí wọ́n gé, òun ni mo play fún yín tẹ̀ ń wò yẹn o. Òun ni wọ́n gbé dání tá a blọ̀ yẹn tó ti yé yín. Bẹ́ẹ̀ bá ní ìdí ẹ̀ tẹ́ fẹ́ rí, ẹ̀yin ẹ̀ kàn sí wa. Bẹ́ẹ̀ ti ṣe máa ń kàn sí wa, á jù sí yín kẹ́ ẹ lè wo gangan pé orí èèyàn gangan kì í ṣàdàmọ̀dè. Ó yẹ já tẹ̀síwájú.
Ẹ jẹ́ kójú ẹ̀ ṣó. Jẹ́ kójú ẹ̀ ṣó síbí.
Ẹ gbójú sókè, ẹ gbójú sókè, ẹ gbójú sókè.
Adé mad.
Bátìdà.
Bá a mú písù mi wá.
Ìyá àwọn tó fẹ́rẹ̀ ọmọ ẹ̀. Sókè.
Tó òun nìyẹn o, òun nìyẹn. Ẹ̀kọ́ rèé, ọgbọ́n wà ńbẹ̀. Ìyẹn fẹ́ni tó bá fẹ́ gbọ́ ló ṣe máa ń já sí pé ńgbà mi ó máa léwu kéèyàn kàn máa ṣọ kó kàn tẹ̀lé èèyàn, kó kàn tẹ̀lé àwọn èèyàn jáde lọ. Níbo ló mọ̀ tẹ́ ń lọ? Àṣírí wo ni wọ́n fi wọ̀n ọ́ nípa ibi tí wọ́n mú ọ lọ? Ìwádìí wo ìwọ náà ṣe nípa abẹ̀ lẹ́nu wọn kó tó di pé o tẹ̀lé wọn? Torí nígbà míì ẹlòmíì kì í lo kì í lo kì í sọ kì í lo kì í bá orí ẹ̀ sọ̀rọ̀ kó tó di pé má ti pẹ́ lómi ẹ̀mí tó bí nítorí àtẹnujẹ ló ń ṣe lòmíì ọ̀ kó jẹ́ pé ojú ń tó lásán. Àmọ́ gbogbo gbàkigbà tó bá ti ṣẹlẹ̀, ó máa ń bọ́ sí pé ó máa ń jẹ́ tó máa ń káàyàn lára, tó máa ń dùn yàn wọnú egun ni. Tó àtẹnutọ́pa àtàwọn tó pààyàn, wọ́n ti wà lẹ́nu, wọ́n ti wà níwájú òfin báyìí. Ẹ̀ ó yá, ẹ jẹ́ ká wo ibi tó fi fẹ́ bá yàrá já lórí ọ̀rọ̀ wọn. Àmọ́ bó bá ní nǹkan míì tó jẹ́ kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ mọ̀ sí lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, á tún mú wá fún yín bákan náà lórí ìkànnì Wo TV yìí ni. Ẹ jẹ́ á tẹ̀ wájú lórí ètò tóní. Gẹ́gẹ́ bí àlàálẹ̀ tí mo ṣe kí n tó bẹ̀rẹ̀ ètò, èmi ìtúṣẹlẹ̀. Arákùnrin kan máa ní wọ́n tún fọwọ́ ṣìkú òfin mú o, tó pera ẹ̀ lóṣìṣẹ́ oníná, tó wọnú ilé onílé lọ láì ní pláyà lọ́wọ́, láì gbé ládàá dání, láì dẹ̀ pé méjì mẹ́ta. Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé báwọn NEPA bá fẹ́ wá iṣẹ́ ládùúgbò, kì í ṣe ẹnìkan ṣe dáṣọ náà ni ó wọ̀ ládùúgbò wá ṣiṣẹ́, torí pé àwọn kan ní ó di dáadáa mú. Nígbà tó ẹnìkan bá wà lókè, ẹnìkan náà tún dúró, nítorí pé ó lè nídìí nǹkan tó fẹ́ sọ tí ó máa bá wọn jù sí wọn, àbí tó fẹ́ mú nǹkan wọn sàlẹ̀ tí ó máa tẹ́wọ́ gbà á. Kò rí bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ tarákùnrin yìí o. Ń ṣe ló wọlé onílé tó ṣàpèjúwe ara ẹ̀ pé òun òṣìṣẹ́ oníná lòun. Wọ́n kúkú gbà á láàyè, wọ́n ṣílẹ̀kùn fún ó wọlé. Àmọ́ lẹ́yìn tó wá wọlé tán, kí lohun tó ṣẹlẹ̀? Kí lohun tó ń bá wọn sọ? Kí nìbéèrè tí wọ́n ń bí? Ǹjẹ́ ó rèsì fún wọn àbí kò rèsì fún wọn? Ẹ já lọ ọdún fọ́nrán yìí, bí ó lè jẹ́ pé kò jù ìṣẹ́jú péréte lọ. Àmọ́ bá a bá wò ó, bá a bá padà dé, tẹ́yìn náà tẹ́ gbọ́ àyọkà èyí tí wọ́n fi gbáǹdì ẹ̀, bá a bá padà dé, ìyànnà tó bá kù ká máa ṣe fúnra wa. Ó ti yá, ẹ jẹ́ á jọ lọ gbọ́.
Suspected criminal has been apprehended while posing as a PHCN official in an attempt to raid a private residence. A Nigerian lady who shared the story online said the man dressed in the full regalia of a PHCN official and asked that he be allowed into the premises to do check their meter. When asked about his other colleagues, he said they were on their way. The owner of the house and her husband raised an alarm when they saw he couldn't do the job of a PHCN official and didn't come with a ladder. When it was searched, a machete and three hammers were found on him. The story reads, "Good afternoon, everyone, and my fellow dear Nigerians. This is to bring to your notice that something horrific almost happened today in my estate, but we thank God they didn't succeed. This person in the picture video who claimed to be a NEPA official dressed in NEPA regalia and all claiming to be one of them, that his colleagues were somewhere working, that they are coming to join him. So my husband then asked him, if you say you are NEPA, then do your job. That's the meter. He said no, that he wants to come through my living room. My hubby said, how can you? You don't have right to come into my living room because you want to check meter. That's the meter. Do your job. Precisely, where is your ladder? How can you be going to a farm without cutlass?" While he was insisting on coming on through my living room, we started suspecting. That was how we raised an alarm. With the help of my husband and the security men on duty, this so-called NEPA man have cutlass and hammers, not one, but three in In his bag after he was apprehended. Guys, please, let's be vigilant. These idiots are back on the street again. May they not find us. I decided to share this so everyone can stay vigilant and be careful. I bless the name of the Lord that my hubby and I were home, not just my sister and the kids alone. Don't know what would have become of me by now. May God be praised.
Asking that they should open the gate for you. They should open the gate for you. Imagine my children was at home. You this thief. Broad daylight thief. Acting like NEPA. You just like NEPA.
Check the meter. He say, okay, where by my this thing? Ladder, check the meter. He say, okay, where by my this thing?
A suspected criminal has been apprehended.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn, àmọ́ àkọ́kọ́ náà, ẹ bá mi like, share program yìí, kẹ́ ẹ bá mi share ẹ̀, kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe. Ṣé iná ti rí ìṣẹ̀lẹ̀ rèé o? Ohun tá à ń sọ rèé, kédùmàrè ó máa ṣọ́ wa, kó máa dáàbò ẹ̀ bò wá nígbà táwọn èèyàn wà nínú ilé wọn jẹ́jẹ́, tẹ́yìn kan dẹ̀ pọ́n báàgì tó wá wọlé lọ bá wọn, tó júwèé rẹ̀ fún wọn pé oníṣẹ́ iná nìyẹn, ìyẹn iṣẹ́ iná tó mọ̀ rí, iṣẹ́ tó kọ́, tó níwèé ẹ̀rí ẹ̀, ó wá wọlé, ó lọ fi ń perí ara ẹ̀ níwájú wọn. Wọ́n dẹ̀ gbà ẹ́ láàyè, wọ́n ní kó wọlé wá, kó wá ṣe iṣẹ́ tó lóò mọ̀ ọ́ ṣe. Àmọ́ àbálọ àbábọ̀, nígbà tí ọ̀rọ̀ ẹ̀ ò fẹ́ kò fẹ́ lójúmọ́, wọ́n bugbeta àwọn tó lọ bá ń lé bugbeta ẹgbẹ́ wá ẹgbà wá. Àbálọ àbábọ̀ bí wọ́n ti yẹ̀ wò, ohun tí wọ́n bá lára ẹ̀, ó jẹ́ ohun ìjà olóró. Wọ́n bá àdá lára ẹ̀, wọ́n dẹ̀ bá mà lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣeṣẹ́ eré ni hámà àti àdá ni wọ́n máa ń jẹ́ fáwọn èèyàn? Ìwọ tó gbé àdá sára, tó kọ́ hámà mẹ́ta sínú báàgì, wọlé lọ báwọn èèyàn nínú ilé, tó wá ń bá wọn sọ wípé inú ilé wọn ló fẹ́ gbà, wọ́n ti fi mítà wọ̀n ẹ́, tó tẹ̀ tó wá jẹ́ pé ayé òde tá a wà yìí, prepaid anybody ń lò, iwájú ilé ni prepaid wà. Wọ́n wá ní kó o bọ́ síbẹ̀ kó o ṣiṣẹ́ iná tó lówó wá ṣe, ó wá ń bá wọn, òun bá wọn fà á wípé inú yàrá tiwọn òun ló fẹ́ gbà, ló fẹ́ gbọ́ inú living room wọn lọ. Kí ló fẹ́ lọ ṣe nínú living room wọn? Ṣẹ́ni pé ó ti tíná bọ̀ rẹ̀ lára, ó ti mọ̀, ó ti òun fúnra rẹ̀ ó ti rẹ̀ bọ́ mọ̀ mọ̀, nítorí pé ó rò pé ó máa ṣe é ṣe fóun ni, kò mọ̀ pé ó máa padà bu òun lọ́wọ́. Ó wá ṣe é ṣe torí pé nígbà míì wọ́n máa ń fi ọ̀rọ̀ wọn ṣe pé wá wò ó ní kọ́kọ́ rí o, káwọn tó kù kó dàbẹ́ ní pé ṣe ni wọ́n sì faraṣẹ́kó síta, kí wọ́n fẹ́ máa dóńdó pé kí ló fẹ́ ṣẹlẹ̀ nínú ilé náà, káwọn tó yọjú pé tó bá ti ráyè wọlé, iṣẹ́ ti ṣe. Àmọ́ torí pé Ọlọ́run ò fáwọn èèyàn tiẹ̀ lẹ̀, àṣírí ọ̀rọ̀ tú, ọwọ́ àwọn èèyàn tẹ̀ ẹ́. Ẹ wo bó ṣe ń mọ́jú papò. Ìbẹ̀rẹ̀ nǹkan lèèyàn mọ̀, ibi tó máa ń yọrí sí ni òye èèyàn. Ó ti yọrí síbi kan báyìí nítorí pé ìlẹ̀kẹ̀ má jà lé, má jà ta, ibì kan náà ni ó padà yọrí sí. Àmọ́ gbogbo bí ó bá yọrí sí tó ẹ̀hún, ó kù ní kú kádàrá ẹni. Ìyẹn nìyẹn lápá abẹ yẹn o, tí mo ní kẹ́ ẹ bá ń wò lórí ètò tòní, kẹ́ ẹ bá ń gbọ́, nítorí pé bá a bá ní kàkà lé ní èjì kò ju bí oṣù 2 àti díẹ̀ bóyá tó bẹ́ẹ̀ o, tí wọ́n máa fi ní òpin ọdún míì tún dé. Àti wá mọ̀ pé gbogbo òpin ọdún bá ti ń dé, bó ṣe ń ṣẹlẹ̀ lọ́tùn òun náà ni ó máa ṣẹlẹ̀ lọ́sì, tá a máa gbọ́ròyìn. Àmọ́ nínú bó ṣe ń le tó nínú ọ̀fìn nínú ọ̀la yìí, wọn ò ní gbá burú lórí àtẹ̀mí àtẹ̀yìn láṣẹ ti Lédùmarè. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ń tẹ̀síwájú lórí ètò tòní. Ibi tó kàn tá a fẹ́ yà, òun náà ni ọ̀rọ̀ tó wáyé lórí ìṣẹ̀lẹ̀ tìbàdàn tí ó wáyé ní Ìwéré Ilé lọ́yọ̀ọ́ State nílùú Ìbàdàn. Mo ní ọ̀rọ̀ wáyé o lẹ́nu olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n fi ohùn ṣọwọ́. Irú ọ̀rọ̀ wo ni wọ́n sọ?
Àkíyèsí wo ni wọ́n ń pe àwọn ìjọba sí? Kí làwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ gangan kí ọ̀rọ̀ yìí tó jáde? Ẹ jẹ́ tẹ̀lé mi, ẹ jẹ́ ká lọ gbọ́ ná. Bá a bá padà dé nínú ọ̀rọ̀ tí wọ́n bá sọ, ká wá mú ti kálukú, ká wá mú tiwa ń bẹ̀. Ó ti yá, ẹ jẹ́ a jọ gbọ́.
Nation agitator Chief Sunday Adeyemo, fondly called Sunday Igboho, yesterday issued a 7-day ultimatum to Fulani herdsmen in the southwest to vacate the region over the killings of some farmers in Oyo and Ogun State. He also tasked security agencies to fish out and prosecute herders who allegedly attacked farmers in Ewerele, Oyo State, and some communities in Ogun State recently. Igboho, in a statement, said farmers in Yoruba land and in any part of Nigeria deserve safety from criminal herders and others who will not allow them farm in peace. The statement reads, "We are calling on police, the Department of State Security, DSS, Nigeria Security and Civil Defense Corps, NSCDC, and the Nigerian Army to address the security breaches now before the situation gets out of hand. We are saddened that the killings of our farmers, innocently eking their living, have started rearing their ugly heads again. This worrisome development calls for sober reflection, bearing in mind the current hardship in the country. The recent ambush and killing of operatives of Amotekun Security Corps, including other security agents who were trying to restore normalcy in Ewerele community after the suspected Fulani herdsmen have murdered our kinsmen in Ewerele, must be investigated and the culprit must be made to face the music. While we commend Governor Seyi Makinde of Oyo State and his counterpart in Ogun State, Prince Dapo Abiodun, for their efforts to ensure peace and healthy development in their respective states, we are challenging the heads of security agencies to act now before the situation worsens. However, while we believe in the peace coexistence in Nigeria regardless of tribe, religion, and political cleavages, we are issuing a 7-day ultimatum to Fulani herdsmen killing our people in any part of Southwest to vacate our communities now. This warning is very important. We are not going to take laws into our hands, but they must leave. For now, we have belief in the capability of the federal government under the leadership of President Bola Tinubu to ensure and guarantee the safety of lives and properties, particularly farmers in Nigeria. We must not tolerate any act that can further push up the prices of food and other edible commodities. Nigerians and our farmers in agrarian settlements need security presence now so that they can engage in small or large-scale farming activities for food production. These killings must stop now for the benefit of all. Yoruba Nation agitator Chief Sunday.
Tó, ẹ káàbọ̀ o. Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu aláyọ̀ká wa yẹn, àṣàyàn ọ̀rọ̀ èyí tó jáde tó fojúléde láti ẹnu olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, òun náà lẹ gbọ́ tí wọ́n kà yẹn o. Ẹ bá dẹ̀ wo àwòrán fọ́nrán tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, ẹ rí i pé wọ́n gbé olóyè náà sẹ́gbẹ̀ẹ́ ńbẹ̀ tí àwọn náà ohun tí wọ́n tẹ̀ ń gbọ́ tí wọ́n kà yẹn, òun lọ̀rọ̀ tí olóyè ń sọ. Ṣó ti yé yín? Àmọ́ kókó tó wà ńbẹ̀ ni pé nílẹ̀ Yorùbá, ó ní àwọn òwe kan tá a máa fi ń ṣe ẹ̀yán ọ̀rọ̀. Àkọ́kọ́, wọ́n á ní ọmọ mi fún mi kì í dénú ọlọ́mọ. Nílẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá ò dédé jábọ́ látòjú ọ̀run, ẹ̀yà kan ni wọ́n. Ó dẹ̀ níṣẹ́ tí bàbá àti ìyá ṣe lára kí kọ̀ọ̀kan náà àwọn ọmọ yìí kí wọ́n tó rí wọn rè, kí wọ́n tó rí wọn tọ́, kí wọ́n tó rí wọn wò dàgbà. Ṣó wá dáa káwọn òbí tó ṣe wàhálà yìí kí wọ́n má lè dó láyé, kí wọ́n má lè dó jẹun àwọn ọmọ yìí, kó jẹ́ pé ṣe làwọn ọmọ yìí máa máa ṣáájú wọn tó máa máa padà sọ́run látara pé a gba wọn kan, Yorùbá gba àwọn kan láàyè kí wọ́n wá bá wọn gbélé wọn? Ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀, Yorùbá máa ń pa òwe wípé má foko mi dáná, ẹ̀kan ṣo la máa kọ́ ọ. Bí nǹkan kan bá ti ń ṣẹlẹ̀ tó ń di lemọ́ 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 lemọ́, ìjọ kan ní Yorùbá, nílẹ̀ Yorùbá, ìjọ kan ni wọ́n máa ń pinnu pé wọ́n á ní má foko mi dáná, ìjọ kan ṣo la máa kọ́. Àwọn òwe yìí wà nú àwọn nǹkan tí ọmọ Yorùbá máa ń gùn lé, tí wọ́n fi máa ń sọ àwọn ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ. Kìkan ṣé pé ọ̀rọ̀ máa ń dédé jábọ́ lẹ́nu wọn ni.
Nítorí pé wọ́n ní bí ìgbé bá dùnyàn, èèyàn ó pariwo síta o. Bẹ́ẹ̀ kẹ́wọ́ tó bá dùnyàn, wọ́n ní àìkì bàbá aṣọ. Ọ̀rọ̀ tó dàbí ọ̀rọ̀ àrùn ni kíyàwó máa jẹyàn lábẹ́nú kó má lè sọ síta. Àrùn níbò mọ́ra kí n pa ọ́, pariwo mi síta kí n jù ọ́ lẹ̀. Ohun tó ń ṣèyàn lábẹ́nú bí ò bá pariwo síta, báwo làwọn èèyàn ṣe fẹ́ mọ̀ pé nǹkan òun jó, iná yẹn ń jó lábẹ́nú? Òun ló fa ariwo àti atótónu èyí tí olóyè Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà èyí tí wọ́n ń ṣe yìí. Tó wọ́n ti wá pe ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀yin olófin, ẹ̀yin tẹ́ ẹ mọ odi òfin, tó dẹ̀ pé ẹ̀yin náà lẹ́ ń ṣe àkóso ẹ̀, wípé ó ń ṣẹlẹ̀ báyìí o, kẹ́ ẹ máa rántí pé pàá lẹ́nìí pàá lọ́la, bójú ọ̀hún ò bá fọ́, ràbọ̀ràbọ̀ ńlójú ọ̀hún ó máa wo. Àwọn ọba ilẹ̀ Yorùbá náà, ìpè dọ́dọ̀ yín wípé ẹ má káwọ́ gbéra. Bí wọ́n bá mú wọn lé ní èjì èjì, ẹ̀ta ẹ̀ta, ẹ̀rin tí wọ́n mú wọn kúrò lórí ilẹ̀, bẹ́ẹ̀ yìí náà bá wà lórí àpèrè gẹ́gẹ́ bí ọba, àwọn wo náà ló kù tẹ́ fẹ́ máa ṣàkóso, tẹ́ fẹ́ máa ṣèdá ìjọba lé lórí? Tó ó kan nílé o, ó dẹ̀ kan àlejò. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ alákòóso lórí irú ìṣẹ̀lẹ̀ yìí, ẹ bá wa dé sí i, kẹ́ ẹ bá wa káràmásìkí ẹ̀, kẹ́ ẹ dẹ̀ bá wa wá ojútùú sí i. Nítorí pé bá a bá pera wa lọ́mọ ọ̀yá, ẹ́n a gbọ́dọ̀ sùn tira wa, a gbọ́dọ̀ sọ pé a sùn tira wa ká wá fara wa ń tan ya o. Nítorí pé ọ̀rọ̀ tí ń lọ síbi pé àgbò méjì tí wọ́n máa ń ní kò lè mumi nínú kótó kan. Àmọ́ kó tó wá di bẹ́ẹ̀, ìpè ti jáde, ìkìlọ̀ sì ti lọ sọ́dọ̀ àwọn náà wípé kí wọ́n ó sì mẹ̀dọ̀, kí wọ́n ó ṣe jẹ́jẹ́. Tó bẹ́ẹ̀ bá láǹfààní àti pé mo láǹfààní àti gbà pé díẹ̀ lórí ètò tòní níṣẹ́jú díẹ̀ díẹ̀ dẹ̀ ni, kò sí àsọtọ́ ọ̀rọ̀. Ẹ dẹ̀ má ṣe pé o, ẹ má búyàn, ẹ má dẹ̀ ṣe àtakò ọ̀rọ̀ pé ẹnìkan sọ báyìí, ẹ̀hún tó sọ yẹn ò dáa, àbí tó sọ yẹn rí báyìí. Ètò yìí ò sí fún yẹn. Bẹ́ẹ̀ bá pè, ẹ ní àǹfààní láti sọ ohun tó wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ nínú yín, gẹ́gẹ́ bí ojú tẹ́ ẹ fi wo ọ̀rọ̀ àti àtẹ̀kọ́ sí i. Tó ẹ má gbàgbé like, ẹ share o, kẹ́ dẹ̀ subscribe bákan náà. Ẹ já tẹ̀síwájú ọ̀rọ̀ lẹ́nu ẹ̀hún. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá rántí bá mi ṣe, ẹ mọ̀ bá mi ṣe dáadáa. Ẹ̀gbọ́n bá mi ṣe yìí, Dámilọ́lá Àyànwọlá ló ń jẹ́. Ọ̀pọ̀ èèyàn ti rí, ọ̀pọ̀ èèyàn dẹ̀ lè má tí ì mọ̀, àmọ́ ẹni tí ò tí ì mọ̀ ẹ̀hún, ẹ láǹfààní àti mọ̀ lórí ètò tòní, nítorí pé òun náà ju fọ́nrán kan síta o, níbi tó ti ń pe àkíyèsí àwọn ìjọba, tó dẹ̀ ń ṣe ìkìlọ̀ fáwọn alétílápá ẹ̀dá, àwọn alétílápá èèyàn tí wọn ò kọ̀ kí wọ́n fi ẹ̀mí wọn tọrẹ nítorí tí wọ́n fẹ́ jẹ. Ẹ̀já lọ wo fọ́nrán tó ṣe, kí làwọn àlàyé tó ṣe ń bẹ̀. Bá a bá wá padà dé, kí kálukú ó mú tiẹ̀ ń bẹ̀. Ó ti yẹ, ẹ̀já lọ.
Ẹ̀yin èèyàn mi ò nílé lóko lọ́nà òde, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ mí, èmi ni Àyànwọlá Olúwadámilọ́lá tí gbogbo ayé ti mọ̀. Mo ṣe fídíò yìí nítorí ìfẹ́ tí mo ní sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi share ẹ̀, ẹ share fídíò yìí kó kan àwọn olórí wa tó máa bá wa tún ìlú yìí ṣe, tó máa bá wa ṣe kó lè rí bó ṣe yẹ kó ṣe rí. Ọ̀nà ò dáa, one way ni oníkálukú wa ń gbà ń sìn. Àwa tá à ń drive, one way là ń gbà. Ẹ wò ó, tírélà yìí ó tún ṣẹ̀ ṣubú ni. Tẹ bá wo gọ́tà yìí dáadáa, diesel lẹ́ ń wò yìí. Tírélà kan ṣubú lọ́jọ́ Thursday, which is ìjẹta, ní same spot, same spot tí àwọn èèyàn ti ń bu diesel, tó jẹ́ pé Ọlọ́run ló yọ àwọn ènìyàn. Tó bá jẹ́ pé ìgbà tí wọ́n ń bu diesel yẹ kó gbaná ni, ọ̀tọ̀ nìkan tí ò bá ṣẹlẹ̀. Ẹ wo traffic báyìí, ẹ wo ọ̀nà yìí ò dáa, gbogbo ọ̀nà yìí ni ò dáa. Àwọn òṣìṣẹ́ ìjọba dẹ̀ ń ṣiṣẹ́, wọ́n ń gbìyànjú. Ọpẹ́lọpẹ́ àwọn LASTMA àti àwọn tí wọ́n ń ṣe, kí ló ń pè wọ́n, àwọn firefighter. Tí ó bá ń ṣe àwọn yẹn ni ní ọjọ́ Thursday ń bí báyìí, ibi báyìí ó ṣeé ṣe kó gbiná. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi share ẹ̀ kí ó lè kan àwọn ìjọba wa, àwọn olórí wa. Bóyá gómìnà Sanwó-Olú, bóyá ẹ̀yin ló yẹ kẹ́ tú ọ̀nà yìí ṣe ni a ò mọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé federal ni, ẹ dákun, ẹ wá bá wa ṣe ọ̀nà yìí.
Ẹ̀yin tí ẹ̀ ń wa trailers, ẹ̀yin company tẹ́ ní trailer káàkiri, ó yẹ kẹ́yin náà lè ní ipa tẹ́ máa kó lórí àwọn ọ̀nà táwọn trailer yín ń gbà. Ṣe báwọn trailer yín ló ń ṣubú káàkiri yìí? Ẹni tí trailer ẹ̀ tó ṣubú, tí diesel ẹ̀ dànù lọ́jọ́sí, ó níye tó ti lost now. Now àwọn VIO àmì àwọn task force, wọ́n máa ń dà wá láàmú bí báyìí tá a bá gba one way. Ẹ wo báyìí, ẹ wo ẹni tó, ẹ wo àwọn onímárúwá tó ń bọ̀ lọ́nkán yẹn, one way ni gbogbo wọn ń gbà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ wá bá wa dá sí i, ẹ bá mi share ẹ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ bá mi share ẹ̀ kó dé ibi tó yẹ kó dé lọ́dọ̀ àwọn olórí wa, kí wọ́n lè ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe. Ẹ ṣé, mo dúpẹ́. My name is Ayanwọlá Olúwadámilọ́lá lẹ́ẹ̀kan sí. Goodbye to you all.
Ẹ káàbọ̀. Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu Àyànwọlá Dámilọ́lá yẹn o, ẹ̀gbọ́n Bámiṣẹ́ ọjọ́ sí tó rẹwàlẹ̀ àṣà kẹ́dùmàrè ó tẹ́ Bámiṣẹ́ sáfẹ́fẹ́ rí. Ọ̀rọ̀ lẹ gbọ́ yìí, àkíyèsí òun náà ni ìpè tó jáde yìí o. Àkọ́kọ́ lórí àwọn tí wọ́n máa ń àwọn àjìfà, àwọn abìfún gbọ̀ọ̀rọ̀ tí wọ́n mọ̀ bí nǹkan kan ní òun ò lẹ́tọ̀ọ́ àti kìbọ̀ fún wọn yìí. Ikú ń bọ̀ òkàn wọ́n, ohun tó bá wọn ò ṣẹlẹ̀, ohun tí wọ́n fẹ́ ṣe yẹn òun làwọn fẹ́ ṣe. Kò sẹ́ni tó ní ọ má ṣe ní tó tẹ́ ẹ lọ́rùn o, àmọ́ ńjọ́ tẹ́sí ẹ̀ bá dé, má ní wọn ò sọ fún ọ tẹ́lẹ̀. Tó ìpèníjà tún lọ sọ́dọ̀ ẹ̀yin tí ẹ jẹ́ ìjọba ò tẹ̀ ń ṣàkóso ìlú lórí àwọn aráàlú, lórí àwọn ọ̀nà tó ṣàfihàn ẹ̀ yìí, ẹ bá wọn wá kàn ṣe sí i. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé òótọ́ àwọn task force ò fojú re wo àwọn road users tó máa ń lo one way, wọn ò fojú re wò wọ́n rárá, wọn jọ ń kó là. Àmọ́ nígbà tí ọ̀nà kan ò bá dáa, tá lọ́gùn gerege, tábọ̀ dẹ̀sẹ̀ rú bí ẹsẹ̀ télọ̀, tó jẹ́ bí mọ́tò tí ń sọ wọ́n sọ̀tún náà ni ó máa sọ wọ́n sósì, ẹlòmíì àdélé paracetamol ló máa máa wá kiri. Tó àkíyèsí rèé o, ẹ bá wa fojú wò ó, kẹ́ ẹ bá wa wá nǹkan ṣe sí i, kó má di tó máa di ráúráú kan gbá ẹ o, tátọ̀ tó àtòsí ò ní ṣe é gbà mọ́, tọ́gbàrá òjò àwa gba gbogbo ọ̀nà lọ́wọ́ aráàlú. Kó tó di ìgbà yẹn, ìpè ló jáde yìí, kẹ́ ẹ bá wọn dá sí i. Tó gbogbo ẹ̀yin tẹ́ wá ní mọ́tò, tẹ́ ní tírélà náà, kò yọ yín náà lẹ́ o. Ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn. Ọ̀nà yìí wúlò fún gbogbo onímọ́tò, àtẹ̀yìn tẹ́ ń jẹ́ oní tírélà, àtẹ̀yìn àtàwọn onímọ́tò tí wọ́n jẹ́ onípọ́ọ́kú lówó ẹ̀, àbí kí n pè ní àwọn mọ́tò kéékèèké. Gbogbo yín lọ́nà yìí wúlò fún o, àmọ́ ó wúlò fáwọn kan ju àwọn kan lọ, nítorí pé lòmíì tó fẹ́yìn lórí ọ̀nà yẹn ò tó nǹkan kan. Àmọ́ èèyàn ní tírélà ìlẹ́nu ní ẹ̀rin máìlì tírélà ń lọ, ó lè rìn ìlú 2, ó lè rìn kọjá ìlú 2, ìlú 3. Ìrìn àjò ẹ̀sìn oní tírélà ló wà. Bó bá wá jẹ́ pé lórí ọ̀nà yìí ló ń fa ìkọlùkọgbà fáwọn ẹrù yín tí wọ́n fi ń yí dànù, tí wọ́n ń yí kata, bẹ́yìn náà bá lọ́wọ́ sí i nínú àwọn àtúnṣe tí wọ́n fẹ́ ṣe lójú àwọn ọ̀nà yìí, kì í ṣe tó pọ̀ ju o, ẹ̀ẹ́dẹ̀ ṣe nǹkan tó burú, ẹ̀ tún fi gboríyìn lọ́wọ́ àwọn aráàlú ni, nítorí pé wọ́n á nígbà tọ́nà yìí ṣe bákan, bó tẹ̀ jẹ́ pé ó pẹ́ kíjọba kí wọ́n tó bá wọn dá sí i, àwọn tí wọ́n ní tírélà ńkọ́, àwọn náà ṣe kí ni wọ́n ti gbà wájú. Ìyẹn lóríyìn tẹ́yìn ó padà gbà lẹ́nu àwọn aráàlú, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe ẹ̀kíṣẹ́ nìkan lẹ́ jàǹfààní ẹ̀, àwọn aráàlú kan náà wà tí wọ́n ó bá yín jàǹfààní ẹ̀. Wọ́n lórí kan náà ni ó lànà ìgbà orí òun náà ni ó rìn bẹ̀ kọjá. Ẹ ṣe ìtẹ́ ẹ lè ṣe ká lè rí wí nípa tí yín pé ẹ ṣe wọn bá tẹ́ ẹ lè ṣe tó láàrin yẹn bí ọlọ́wọ́n ọba kan ká fèwé yẹn mọ́ ń bẹ̀. Ẹ jẹ́ ń tẹ̀síwájú lákòótán èyí tó kù ń bẹ̀. Mo ní bẹ́ẹ̀ bá láǹfààní àti pè lórí ètò, ẹ pè, bẹ́ẹ̀ bá lọ láti sọ kẹ́ ẹ sọ, a sì wà lórí ètò àti ìlọ. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ DJ Splash, ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ Marlian Groups tó jẹ́ pé orí ló bá òun náà ṣe tí ìṣẹ̀lẹ̀ míì bí ìṣẹ̀lẹ̀ aburú míì bá tún ṣẹlẹ̀ sóhun náà. Àmọ́ mo láǹfààní àti sọ fún yín pé ó ti gba ìtọ́jú débi gẹ́ò, ó dẹ̀ ti lè fi ẹnu ẹ̀ sọ̀rọ̀ débi pé ó wá ṣe fọ́nrán ìdúpẹ́, ó fi léde. Ẹja lọ gbọ́n tó sọnú ẹ̀, bá a bá padà dín kọ́ ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Big shout out to everyone supporting my moves, supporting my vibes. I want to say a very big thank you to Mrs. Iyabo Ojo. Thank you very much. God bless you for supporting me, for supporting my moves. Thank you, thank you. And I want to say a very big thank you to Gistlover. Thank you very much. I don't have much to say. All I have to say is just thank you for everyone. God bless you. Big
Ṣe rí i pé kò pọ̀, ó kàn bọ́ ta. Àmọ́ òun DJ Splash ìjọ yẹn, gbogbo ẹni tó bá wo fídíò tá play níjọ́ náà, níjọ́ tí wọ́n lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó jókòó ti màmá ẹ̀ nínú ilé bẹ́ẹ̀, DJ Splash ìjọ náà, bẹ́ẹ̀ bá wò sí DJ Splash tẹ̀ wò sí, ẹ rí i pé ìyàtọ̀ ti wà ń bẹ̀ gédégédé. Kọ́lọ́ ń já máa jọ̀yàn, kó má jẹ́ ká jọ ènìyàn. Ẹ bá ń ṣàmì, kẹ́ bá ń gbẹ́tọ̀ àdúrà mi, kẹ́ bá ń fọwọ́ àdúrà yẹn, kẹ́ bá ń fi bọ́jú, nítorí pé orí ló bá eléyìí ṣe o. Òun ló jẹ́ kí wọ́n máa pè ní orí bá ń ṣe àti bá dúpẹ́ abáyọ̀. Bí eré bá kù láyé tó máa ṣe, kédùmàrè jẹ́ kó ṣojú ẹ, kó ṣojú àwọn tó ní ẹ. Tó DJ Splash yìí, ọ̀kan lára àwọn ọmọ Marlian Groups ni o, tó jẹ́ pé lẹ́yìn nínú ìṣẹ̀lẹ̀ ikú Mohbad ní ọ̀rọ̀ tiẹ̀ náà tó fojú léde. Àmọ́ ó ti jáde báyìí, ó ti wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣùgbà ẹ̀, tẹ́ ẹ dúró lórí ọ̀rọ̀ ẹ̀, tẹ́ ẹ jẹ́ kó yíwọ́, nítorí pé gbogbo èèyàn tó fi ẹrù tiẹ̀ lẹ̀ tó ń gbé tẹni ẹlẹ́ni, Ọlọ́run ọba ló ń bá wọn gbẹ́rù o. Èmi gbàládùra pé gbogbo ẹ̀yin tẹ́ náwó ọdún ẹ̀ sí DJ Splash, ibi tí ẹrù tí yín ti wúwo, Ọlọ́run ọba yín sọ̀rọ̀ fúfúyẹ́, yóò bá yín gbé láṣẹ tí Elédùmarè. Tó lórí ètò tòní, fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ mi, n ò tí ì fẹ́ lọ. Ṣé rí tó ṣẹlẹ̀ ńbàdàn yẹn, ẹ̀hún àkàwé wà ń bẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé mo play fọ́nrán kan tolóyè Sunday Igboho fún wa, aláwọn Fúlàní ló ń pa wá, ni wọ́n ń pa ìran Yorùbá, ni wọn ò jẹ́ káwọn àgbẹ̀ wa nísinmi lórí oko, ni wọ́n ń ká wọn mọ́lé, ni wọ́n fi wọ́n, ni wọ́n ń pa tó wù wọ́n fún wọn. Ẹ já lọ wo fọ́nrán yìí níbi tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Yorùbá sí Yorùbá ẹgbẹ́ ẹ̀, níbi tí wọ́n ti fi àdá tí wọ́n ti fi bẹ́ orí ọmọ Yorùbá ẹgbẹ́ wọn. Bàbá máa bá ẹ̀ràn àwọn Fúlàní wí, ilé wa ńkọ́, báwo la ṣe ṣe sí? Ẹ já lọ wò bàbá dé sórí ètò ká tẹ̀síwájú.
Ọwọ́ pàlàbà afurasí àáfàá mẹ́ta ti ségi pẹ̀lú bí àwọn agbófinró ṣe mú wọn lórí ẹ̀sùn pé wọ́n ká orí ọkùnrin kan mọ́ wọn lọ́wọ́. Àdúgbò Mọ́níyà nílùú Ìbàdàn ni wọ́n sọ pé àwọn afurasí yìí ti gé orí ọkùnrin ọ̀hún tó jẹ́ òṣìṣẹ́ wọnlẹ̀wọnlẹ̀ tí a mọ̀ sí sọ̀víọ̀. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Wálé Oyèfẹ̀sọ, sì fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún BBC Yorùbá. Àmọ́ ó ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nípa ìṣẹ̀lẹ̀ náà yóò jáde síta látọ̀dọ̀ ọlọ́pàá láìpẹ́. Ṣùgbọ́n iléeṣẹ́ ìròyìn Tribune jábọ̀ pé ọ̀kan nínú àwọn afurasí àáfàá náà la gbọ́ pé ó jẹ́ bàbá onílé ládùúgbò Alápàtà ní Mọ́níyà. Ilé láńlọ́ọ̀dù yìí ni ìròyìn ń jẹ́ kó di mímọ̀ pé kò jìnnà sí ọ́fíìsì arákùnrin àwọn lẹ́tà yìí tí wọ́n gé orí rẹ̀. A gbọ́ pé ọ̀pọ̀ ènìyàn ló mọ àwọn lẹ́tà yìí ládùúgbò torí pé ó máa ń bá ọ̀pọ̀ ènìyàn rà tàbí ta ilẹ̀ wọn. Ṣe la gbọ́ pé àwọn mẹ́ta yìí tan arákùnrin náà tí ó ti bá ọ̀kan lára wọn ṣiṣẹ́ tẹ́lẹ̀, tí wọ́n sì sọ fún un pé àwọn fẹ́ gbé iṣẹ́ kan fún un. Inú igbó kan lẹ́bàá Mọ́níyà ni wọ́n tan arákùnrin náà lọ tí wọ́n sì bẹ́ orí rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n pa á.
Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ n sáré gbé ìpè yìí náà, ẹ má bínú, mo padà bọ̀. Ah, ó ti rebete o, ẹ já tẹ̀síwájú, ẹ já tẹ̀síwájú. Hello.
Hello. Yeah. Ẹ kú iṣẹ́ o.
Ẹ káàbọ̀ Ẹ ra.
Ẹ kú iṣẹ́. Mo ń wo live show yìí lọ́wọ́ sí i ni. Surveyor tí wọ́n gé orí ẹ̀ yẹn, mo mọ̀ pé YouTube ò ní jẹ́ kẹ́ gbé sórí show yìí. Ẹ wá ní pé tíyàn bá fẹ́, mi mọ̀ bóyá ẹ lè send ẹ̀ sí mi.
Ẹ ṣe hi sí wa lórí WhatsApp number wa. WhatsApp number lẹ̀ wò lórí screen yẹn.
All right, ṣé.
Ẹ ṣe tó ẹ̀yin ará lé bẹ́ẹ̀ iná bá tún rẹ́ni tó sì fẹ́ ní lọ́wọ́, nọ́mbà nìyẹn tẹ́ lè pè. Bẹ́ẹ̀ bá láǹfààní àti pè tó yẹ pé tó náà lè fẹ́ dá sí, ẹ pè kẹ́ dá sétò.
Ẹ̀hún ẹ jẹ́ á tẹ̀síwájú.
Àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn ni wọ́n sọ pé agbègbè Sango ní ìjọba ìbílẹ̀ Àríwá Ìbàdàn ni wọ́n ti mú àwọn afurasí yìí. Eléyìí ló mú kí ọ̀pọ̀ àwọn èèyàn má ṣe ẹ̀mọ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí ládùúgbò Alápàtà. Púpọ̀ lọ̀rọ̀ náà jẹ́ ìyàlẹ́nu fún, tí wọ́n sì sọ pé ọ̀kan lára àwọn afurasí yìí jẹ́ àlùfáà oníláwàní àrà ọ̀tọ̀ tí ọ̀pọ̀ ènìyàn sì mọ̀ lẹ́lẹ́sìn ládùúgbò Alápàtà. Ọ̀gá àgọ́ ọlọ́pàá tó wà ní Alápàtà, CSP Akande Rufus Adégòkè, ní iléeṣẹ́ ìròyìn Tribune ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀, sọ pé àwọn afurasí wọ̀nyí jẹ́ onílé ara wọn ládùúgbò wọn ní Alápàtà, ṣùgbọ́n Mọ́níyà ni wọ́n ti hùwà burúkú yìí. Ó ṣàlàyé pé àwọn ti gbé ẹjọ́ yìí lọ sí ẹ̀ka ìwádìí ìwà ọ̀daràn ọlọ́pàá tí ó wà ní Ìyàgànkún fún ìtẹ̀síwájú ìwádìí lórí rẹ̀.
Tó bá rò bọ́lẹ̀, ó dáràn.
Kí ló wá? Who are you? Ẹ bá fọwọ́ sí náà ṣe bẹ́ẹ̀ jọ́ ṣe ni.
Ẹ gbádùn màá yín kọ́lẹ̀ fóònù.
Ó tún ṣọwọ́ mẹ́ngẹ́mẹ́ngẹ́ ṣe bí kan tẹ́tẹ́ lónìí.
Kábíyèsí Elédùmarè.
Gbà mú jọ.
Ẹ ní mú. Go straight, go straight.
Gbé dání bàbá, gbé dání.
Kí ló sọ?
Gbé sókè, gbé sókè.
Ẹ pẹ̀lẹ́ ni ẹ jẹ́ sọ pé.
Bàbá, ẹgbẹ́ dání, ó yẹ ẹgbẹ́ dání ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta.
Ó yá, gbé sọ́wọ́ báyìí.
Ó yà wẹ̀rẹ̀ ni.
Ẹgbẹ́ dání ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Ẹgbẹ́ dáadáa.
Gbẹ́dání.
Bátì dà.
Ìbọn mi dà.
Tàmú bátì.
Ẹ jẹ́ kójú ẹ̀ sọ. Jẹ́ kójú ẹ̀ sọ síbí.
Ẹ gbójú sókè, ẹ gbójú sókè, ẹ gbójú sókè.
Adé mad.
Bátì dà.
Bá a mú písù mi wá.
Ìyá àwọn tó fẹ́rẹ̀ ọmọ ẹ̀. Sókè.
Ọwọ́ pàlàbà afurasí ẹ̀ta yìí ládùúgbò.
Ọ̀rọ̀ ńlẹ̀ ti gbọ́ yẹn o. Gẹ́gẹ́ bíi tí mo mú jáde fún wa lẹ́ẹ̀kan, àwọn ará bí yìí, ṣé ìwà tó wà tó ń wù yìí, ṣé ìwà ọmọ Yorùbá ni àbí ìwà ẹ̀yà míì? Nítorí pé tọmọ Yorùbá bá wo tó wò ṣùṣù, a mọ̀ pé kì í ṣe àkọ́kọ́ rèé. Ọmọdé iṣẹ́ àgbà ń ṣe. Bí n bá gbàgbé, mo rántí ọ̀rọ̀ Sọ̀fíà tó ṣẹlẹ̀ lábẹ́òkúta, ọmọdébìnrin èyí tí wọ́n lo olólùfẹ́ ẹ̀ fi tàn, tí wọ́n dẹ̀ mú, tí wọ́n pa, wọ́n gé orí ẹ̀ báyìí náà ni, wọ́n gbé sínú kòkò, wọ́n fẹ́ jó o. Wọ́n sáré owó, wọ́n sáré ọlà. Àwọn ọmọ pínísí ọjọ́ àná, àwọn ọmọ tó jẹ́ kóbi ó sì máa náwó lé lórí, kí wọ́n máa tọ́ sọ́nà pé rìn báyìí, ṣe báyìí, báyìí là ṣe ṣe, báyìí là ṣe gbáyé. Àmọ́ wọ́n fẹ́ sáré ọlá, wọ́n fẹ́ sáré ẹ̀ kọjá bàbá àtìyá tó bí wọn. Ṣé ká ní bàbá tó bí wọn àtìyá tó bí wọn sáyé ò mọṣẹ́ ṣe ni? Àmọ́ lórí kan bọ̀, ó kọrin o, ó ní ọmọ tó ní ìyá òun ò là, ọmọ tó ní bàbá òun ò lówó lọ́wọ́, ẹnu ẹ̀ ló wà yẹn. Àwọn òbí tí ò là, tí wọn ò lówó lọ́wọ́ yẹn, àwọn ò nípinnu àti lọ ṣe oògùn owó ni, àwọn ò láníyàn àti lọ bẹ́ orí olórí, àwọn ò ní nínú àníyàn wọn láti fi ẹ̀jẹ̀ èèyàn bíi tiwọn ṣe ètùtù owó, ṣe ètùtù ọlà. Wọ́n rán Sọ̀fíà lọ́rùn àṣàǹtẹ̀ Àmọ́ òfin dó tàwọn náà lọ́rùn. Bẹ́ẹ̀ bá gbàgbé ti Rúkà, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, mélòó mélòó rú ẹ̀ tá a ti sọ sẹ́yìn, kákan tó wá máa ṣàtúnwí asán lórí wọn mọ́ ni. Ṣé bẹ́ẹ̀ rántí ọ̀rọ̀ Rúkà ń jọ sí ọmọbìnrin tí wọ́n bá tí wọ́n bá bọ̀n léwọ́, wọ́n bá fọ̀ṣẹ́, wọ́n bá wo ẹtu nínú ẹrù Rúkà, wọ́n bá orí ẹ̀hún sọ́rí ìwé tí wọ́n ya orí sí, tí wọ́n ya apá sí, tí wọ́n ya ìka sí, oye tí wọ́n ń ta ìka èèyàn, oye tí wọ́n ń ta orí àtẹsẹ̀, oye tí wọ́n ń ta ọkàn. Ha wùsùnbí kàmínà sùn ikọ̀ dára kédùmarè oṣù àti èmi àtẹ̀yìn nínú àlámọ̀rí aburú o. Òun nìyẹn, àkàwé wà tá a máa máa ṣe fúnra wa, àmọ́ ọjọ́ wo la tó fẹ́ gbọ́? Ṣáwọn tí wọ́n wúrọ̀ àwọn eléyìí níwà, ṣé wọ́n ṣetán àti gbọ́? Ṣé kìí ṣe pé ó ti di pé ikú ló máa bọ́ṣọ lọ́rùn ewúrẹ́ fẹ́lòmíì nínú àwọn ọmọ ilẹ̀ Yorùbá? Nítorí pé tó bá jẹ́ pé wọ́n fi ọ̀rọ̀ ara wọn kẹ́kọ̀ọ́, wọ́n fi ń kọ́gbọ́n ni, bọ́n bá bá torí báyìí torí báyìí fẹ́ nìkan, kí ló máa ṣe lòmíì tó tún ti máa lọ díẹ̀? Àmọ́ nítorí pé ayé ti dan tó lóun fẹ́ dà ní o, owó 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 ní gbogbo ayé ń sáré kiri. Wọ́n wá gbàgbé wípé owó náà nìkan ò ṣeé dáṣayé. Béèyàn bá lówó tí ò náwọn nǹkan míì tó jẹ́ kó ní mọ́ owó yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé ìrònú náà ni ó padà parú ẹni bẹ́ẹ̀. Ló ṣe ń jẹ́ pé bọ́lọ̀ ń bá ti fún yàn níwọ̀nba owó díẹ̀, tó fọmọ kún, tó fàyà kún, tó fún yàn nígbà ayé ìrọ̀rùn ẹ̀dá, kí ló tẹ̀ yá ní ìtẹ́lọ́rùn? Ìtẹ́lọ́rùn ju gbogbo gbogbo lọ o. Ìtẹ́lọ́rùn ju ayọ̀ lọ, kì í dẹ́ ṣẹ́gbẹ́ ibi. Gbogbo ẹni tó bá ti ní, dandan ni kí irú ẹni bẹ́ẹ̀ kó rí ayé gbé, kó dẹ̀ rí ayé ẹ̀ ṣe. Mo wá bẹ Ọlọ́run bá lónìí ọlọ́jọ́ ni, èyí tó ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀ sẹ́nì kankan wá o. A ò ní mú létíkà, a ò ní bákàgbé, a ò ní bákà ṣe, a ò ní tẹ́nítìkà o. Ọmọ wa, Ọlọ́run ò ní ṣe ọmọ wa níkà, a ò ní fi aya níkà o. Ẹ̀yin obìnrin náà ò dẹ̀ ní fi ọkọ níkà. A ò ní fi ọ̀tá wa ṣaya tàbí ọkọ láṣẹ tẹlẹ́dùmarè. A ò ní bá ìkà gbàdúgbò pọ̀ o, a ò ní bá ìkà gbé ilé pọ̀, nítorí pé ọ̀gbẹ́ni Sọ̀fíọ̀ yìí, ìbá jẹ́ pé imú ò níkà, kó ti jẹ́ kó gbóòórùn aṣebi tipẹ́tipẹ́ ni, bóyá òun náà ìbá ti pọ̀ sókè rajà, kó ti fàdúgbò yẹn lẹ̀ fún ọ, kó ti lọ. Àmọ́ nígbà míì ojú la rí, bínú bá rí bí igbá ni, ṣé bí n bá ṣí tèmi kẹ́ ẹ rí kedere. Àmọ́ inú jìn ó jọ̀run. Èèyàn tó fẹ́ hu bí fúnyàn wọn náà, téèyàn bá fẹ́ pajẹ, ṣé bọ́n máa ń fi pupa lára ni? Ṣé báwọn kan náà pa owó yẹn ńlẹ̀ Yorùbá? Ó nítumọ̀, ó dẹ̀ ní ó níbi tí wọ́n tún gbà. Àmọ́ mi àtúnwí asán lórí ọ̀rọ̀ ẹ̀ má jẹ́ kí n tún máa ṣe. Ohun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, tí mo fẹ́ kẹ́ ẹ rí, tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́, gbogbo ẹ̀ ló ti mú wá sí ìmúṣẹ lónìí. Àmọ́ tí mo fẹ́ ká ṣe ni pé ẹ jẹ́ ká fi ìṣọ́ra gbáyé wa, ká dẹ̀ ní ìtẹ́lọ́rùn pẹ̀lú gbogbo ohun tọ́lọ́run bá ṣe fún wa. Bẹ́ẹ̀ dá bá ní ìtẹ́lọ́rùn, kò ní gbégbèsè tí ò jẹ́ kó gbé, kò dẹ̀ ní ṣìwà, kò ní hùwà tí ò jẹ́ kó hù, kò wá tó wá ní ṣìwà wò lójú aráyé débi tí ó wàá rò pé ẹ̀jẹ̀ ẹ̀dá ẹgbẹ́ òun lòun fẹ́ fi wá oògùn owó, lòun fẹ́ fi sáré ọlà. Tó ẹ máa like ètò, ẹ máa like, ẹ share ẹ o, kẹ́ẹ̀dẹ̀ kí wọ́n kẹ́ẹ̀dẹ̀ máa bá mi subscribe, ká lè máa pọ̀ sí kọ́mọ olùbọ́pọ̀ lórí ètò ni o. Bẹ́ẹ̀ bá wà ń bẹ̀ tá aláǹfààní àti gbàpẹ́ kan sígi tó kù lórí ètò, bàbá rẹ̀ ń tó lọ́rọ̀ láti sọ, ẹ pè kẹ́ ẹ bá wa dá sí i. Àmọ́ bí ò bá wá ṣèyàn lórí ìlà lórí fún ètò tòní mọ́, ẹ jẹ́ ń fi mọ́ báyìí kí n dánu dúró, nítorí pé a lè wí gbogbo ẹ̀tọ́ ńjọ́ kan. Àwa la wí tèní, a tún ṣe ń padà bọ̀ wá wí tọ̀la. Àmọ́ kókó tó jàjù ń bẹ̀ ni pé ẹ jẹ́ aṣayé eré o. Gbogbo ìta fi ń ṣàfihàn ẹ̀ yìí, ká lè kẹ́kọ̀ọ́, ká lè kọ́gbọ́n ni o. Bẹ́ẹ̀ bá fẹ́ rìn, mọ̀ọ́rú èèyàn tó fẹ́ rìn. Àwọn kan á ní ṣọ́ni bá rìn, ṣọ́ni bá rẹ́ o.
Nítorí pé ó gbé èèyàn lórí o, kò sẹ́ni tó rí kún wọn o. Ọlọ́run ò ní fi wá tọrẹ, káwa náà ká má mọ̀ mọ̀ fira wa tọrẹ o. Tó kò ní jù báyìí lọ o lórí ètò fún tòní. Oníyan yẹn ẹ ṣé, ọlọ́kà yẹn ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ̀lé bá fìfẹ́ jẹ́ náà kí adúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú wà ìbínú. Àwa là á máa wá, ẹ̀yin náà láti máa bá. Gbogbo àgbà tá a bá ti wá ń dórí ètò, àwọn tó bá ní á lọ ká máa padà sórí ètò yìí mọ́, ọ̀nà ẹ̀ bá bá ń sọ fún pé àwọn náà là á lọ lápadà dé láàní bá mọ́ lókè èèpẹ̀ títí wá dàsìkò yìí. Ọjọ́ míì dákùnjọ́ máa fojú rinjú lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò míì. Àdìgún lòdòdó ràwọ̀ ni mò ń jẹ́ òjìpọ̀ ní mi ọmọ arẹ́tọ̀ ọmọ adába ọmọ alájọkújẹ́ lọ́ máa fọ̀gọ̀ sára kó mọ̀ jẹ́ kó mọ̀ Lùkú ìjọun tó ń ti di bàbá tèmi lọ́mọ eléegun rẹ̀ ọ̀tá ọmọ jẹ́jọ́. Èmi ń dágbére o pé ká sùn láyọ̀ ká jí láyọ̀, kí ni màá rí fún re kojú wa o. Ire o.
Disclaimer: The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.